A kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ Zainab Bákàrè. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di. Apá kejì Aṣẹ́wó Kánò àti gbé jáde. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti wo apá kìíní tí ẹ tí wo apá kejì, ẹ tẹ subscribe button tó wà ní abẹ́ fídíò yìí. Àǹfààní ọ̀pọ̀lọpọ̀ ló wà ní àtàrà kẹ́ ẹ tẹ subscribe button tó wà ní abẹ́ fídíò yìí, nítorí pé tí a bá gbé apá kẹta jáde, ẹ ó jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ wo Aṣẹ́wó Kánò apá kẹta. Àǹfààní tí ó wà látara kẹ́ ẹ tẹ subscribe button tó wà lábẹ́ fídíò yìí pọ̀ gan, nítorí pé a ó máa mú eré orí ìtàgé wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ìdùnnú yín bẹ́ẹ̀ náà ni ìdùnnú wa. Ohun tí ọba mi Èdùmàrè gbé àwa kalẹ̀ fún ni ká múnú ara ilé dùn. Bẹ́ẹ̀ ni tá a bá sì ti ń múnú yín dùn, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni ẹ máa múnú wa dùn. Ẹ jẹ́ ká mọ opinion yín. Ẹ bá wa tẹ subscribe button tó wà ní abẹ́ fídíò yìí, then kẹ́ ẹ lọ sí comment section, kẹ́ ẹ jẹ́ ká mọ ohun tẹ́ ẹ feel nípa eré yìí. Òní yóò yá wa lára láti tètè gbé apá kẹta jáde. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, igbá wa yóò máa lékan sí, bẹ́ẹ̀ ni àwo wa náà yóò máa lékan sí. Igbá àti àwo nìkan kọ́ la fẹ́ kó máa lékan sí o. Bówó bá ṣe ń pọ̀ lọ́wọ́ wa, bẹ́ẹ̀ náà ni kó máa pọ̀ ní àkáǹtì wa. Aboyún ilé wa máa bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ ni àgàn á tọwọ́ àlàbòsùn èyí tó ti bí òní yàn kú lọ́lá Elédùà. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, ire o. Ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà ní abẹ́ fídíò yìí láti lè máa gbádùn eré wa ní ọlọ́kan òjọ̀kan.